Nàfà Alájì Wàsíù Àyìndé, ẹ ṣeun o.
Ọwá faṣọ àwọn àfáà ya, ọwá níwọ̀n àwọn àfáà wá sí bóòló ti wí, wọ́n wá ga ẹnu kalẹ̀, àwọn àfáà ga ẹnu kalẹ̀. Ọwá rí ìyàn sọ tó ọ̀rọ̀ fún ọ bó ti tọ́jà Ọlọ́run. Ó rí ìyàn sọ fún ọ wípé ó ti bèrè pé kí Ọlọ́run ó ṣe, tó sì jẹ́ pé gbogbo ẹni tó bá lóun máa faṣọ ìyá àwọn àfáà ìyá àwọn onímọ̀ yàrá rẹ̀ tọ́wọ́ àwọn ti di sàárì mọ́ lọ́wọ́ fún tọdún o, ó ti bèrè kí Ọlọ́run ó ṣe àfikún túbà.
Ebi nàfà Alájì Wàsíù Àyìndé, ẹ ṣeun o. Ẹ bá wa ṣe wá sí fún wọn. Ọ̀rọ̀ tó dáa ní kéèyàn máa lè ganu síbi tí wọn ò ti pè é. Wọ́n wá lè ṣe sọ́rí, ẹ wá lè ṣe sọ́rí. Ẹ kan mufti náà lábùkù náà. Ẹ wá ní òkè bàbá orí ti yín, bàbá mufti, òkè ẹni tó bá tabá kó má bínú. Tó lọ́wọ́ tẹ́yìn sọ bí ẹ ti sọ báwọn àfa àgànù kalẹ̀, ẹ yọ mufti náà lẹ̀. Wàsíù Àyìndé K1, bàbá náà sọ̀rọ̀ kan níbi fìdáhù màmá wọn ní ànákọ̀. Wọ́n ní àwọn àfáà ga ẹnu kalẹ̀ nígbà tí ó pè wọ́n tí wọ́n fi lọ. Kìí sáwọn tó pè ní bá wí, ọ̀rọ̀ wo dàrú ò tó bẹ́ẹ̀. Gbogbo ẹni tó fi sọ ó wí bẹ́ẹ̀ fáwọn tó pè, ṣùgbọ́n àwọn tí ó pè tí wọ́n lọ, ọ̀rọ̀ tí àwọn tó lọ́rọ̀ ti dọ́rọ̀ yẹn mọ̀ dájú. Wàsíù Àyìndé sọ, ṣé yóò sọ bẹ́ẹ̀ fẹ́mi tí mo jókòó sílé wájá pé ó pè mí gan yìí lọ náà? Tí àfáà bá wà bó ti yẹ kó wà, táwa wà láyé wa báyìí, táà tó wá ganú lẹ̀ tẹ́jọ́ ó mọ̀ wá lọ. Ọ̀rọ̀ Alájì Wàsíù Àyìndé yìí tá ń sọ pẹ̀lú àwọn àfáà, gbogbo ẹ̀yin àfáà alátojúbọ̀ ọlọ́mú yín o. Ebi nà àfáà Alájì Wàsíù Àyìndé, ẹ ṣeun o. Tẹ́ bá wa ṣe wá sí fún wọn. Ọ̀rọ̀ tó dáa ní kéèyàn máa lè ganu síbi tí wọn ò ti pè é. Kọ́dà bí wọ́n bá pè ọ́, ẹ ganu mọ́ wọn kó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan ṣoṣo tẹ́ ẹ pé Alájì Wàsíù Àyìndé òun náà fi ṣàṣejù òun ní o. Odidi mufti Ìlọrin, ẹ̀yin lẹ pè wọ́n, àwọn ọ̀ganu kò jẹ́ sí mufti nù àwọn tẹ́ ẹ lọ́ganu. Ọ̀rẹ́ ẹ padà sọ̀rọ̀ wọn dáadáa wo láìfò yẹn. Àmọ́ dídí mufti wá ní ẹ̀dìdí kẹ́ ẹ ṣe sọ́rí wípé àwọn àfáà àwọn tó bá wí ẹlòmíì kan sì yí gbọ́, ẹ wá lẹ ṣe sọ́rí, ẹ wá lẹ lè ṣe sọ́rí. Ẹ kan mufti náà lábùkù náà. Ọ̀sẹ́ ló lè ṣe bẹ́ẹ̀ fún Sheikh Adam. Àà bí akú bẹ́ẹ̀ wẹ́ dákun. Ẹ pé mufti lé náà nù ẹ wá ní òkè bàbá orí ti yín, bàbá mufti, òkè ẹni tó bá tàbá kó má bínú. Tó lọ́wọ́ tẹ́yìn sọ bí ẹ ti sọ báwọn àfáà ganu kalẹ̀, ẹ yọ mufti náà lẹ̀, ẹ̀yọ mufti lẹ̀ nísìn nìyẹn tó fi jẹ́ pé kò sí bá ti báwọn àfáà ganúlẹ̀ ganúlẹ̀ wí. Èyí tó jẹ́ ti yín Aláàjì Wàsíù Àyìndé, ẹ mọ̀ pé mi fẹ́ràn yín débi pé kọ́lé mi máa pé sẹ́lì alá Muhammad, sọ́lì alá Muhammad, sọ́lì. Sẹ́lì báwọn ẹ dákun, ẹ túbẹ̀ sí kò báwọn lọ kó máa jẹ́ ẹ̀kọ́ ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe wàlímọ̀ lónìí. Ẹ má ganú lé olówó.
Gbogbo ẹnikẹ́ni tó bá rí àwọn àfáà tí wọ́n ń faṣọ yìí àwọn àfáà ya, mo ní kílẹ̀ bí àwọn àfáà tí wọ́n lọ lè kí ẹni tí ìyá rẹ̀ kú. Tázíyà bàbá ṣebí súnà níbi Muhammad, alábàágbé wa, aládùúgbò wa ni a mọ̀ rí tẹ́ni tí ìyàn kú fún tọ́sẹ̀ nídìí kan tó sọ fún wa pé ẹ lọ lè kí ni tó nídìí bàbá kò nídìí kálẹ̀tẹ̀ tó wá sọ pé arákùnrin lọ lè kí lágbájá, kò nídìí. Wọ́n lọ lè sojúṣe tí wọ́n ní, wọ́n sojúṣe tí wọ́n ní. Ọwá faṣọ àwọn àfáà ya, ọwá níwọ̀n àwọn àfáà wa bó ló ti wí, wọ́n wá ga ẹnu kalẹ̀, àwọn àfáà ga ẹnu kalẹ̀. Ọwá rí ìyàn sọ tó tọ̀rọ̀ fún ọ pé o ti tọ́jà Ọlọ́run. Ó rí ìyàn sọ fún ọ wípé o ti bèrè pé kí Ọlọ́run ó ṣe, tó sì jẹ́ pé gbogbo ẹni tó bá lóun máa faṣọ ìyà àwọn àfáà ìyà àwọn onímọ̀. Ọyẹ́ yìí lámúyẹ́bù náà gbogbo orú wọn, gbogbo àwọn tí máa ń bẹ ní ẹ̀tẹ́ lọ àwọn àfáà tí ò fún wọn ní kò mímọ̀ tí ò gbọ́n sáyé mímọ̀ àyàpọ́nlé. Àbá ní aṣọ tẹ́ rí lọ́rùn wọn tó yá ìtẹ́yìnwó pásọ ni wọn. Aṣọ kúnnù bí ìgbà tí ìyàn ti sìn aṣọ tá a máa ń dà sọ gbogbo ẹ̀rọ ògùn ẹ̀mbẹ̀ láyé ni wọ́n ti kú. Ẹni báyìí tí ọmọ yàfà ti kú. Ọmọ yàfà ọ̀yẹ́ yìí ìlà yàrá rẹ̀ tọ́wọ́ àwọn ti di sàárì mọ́ lọ́wọ́ fún tọdún o. Ó ti bèrè kí lọ́lọ́wọ́ ó sì àfikún túbà. Mọ́ sọ. Gbogbo ẹni tó bá fẹ́ rí bí àfa àwọn àgbàlá lóore ti rí yìí, àfa ní lọ lè wá nǹkan méjì. Àfa àmúmínì ọ̀dọ̀ ni lúbalẹ̀ wùlá, ọ̀fẹ́ ga, ọ̀fẹ́ máa bọ̀ kiri ọmọ rọ, ọ̀fẹ́ dẹ̀rí àpẹ́sìn, ọ̀fẹ́ dẹni táyọ̀ fi tọrọ ọmọ bí tí wù kálukú pé à bọ́ọ̀bà bùnmi lọ́mọ, irú àfa àwọn àgbàlá lóore ni ó bùn mí, ó wù mí o. Èmi àdàbà àkọ́kọ́ ìrìn àjò tó ń ṣe, wàá ṣe ìrìn àjò mímọ̀, wàá fi lélẹ̀, bàbá fi lélẹ̀ ni wọ́n lọ lákọ̀ọ́kọ́, wọ́n tún parí, wọ́n ní èkè tó jẹ́ tó lọ sí gbogbo ibi táwọn tí wọ́n ń dé láàrin àwọn ẹgbẹ́ wọn, àwọn àkìránù wa, gbogbo àwọn tájọ́ ń jákẹgbẹ́ wọ́n ti jáláwọ̀ funfun tájọ́ lárúbáwá tó, bàbá sì ń gbépò kíní mọ́ wọn lọ́wọ́, wọ́n sì ń gbépò kíní mọ́ wọn lọ́wọ́. Wọn ò sùn ní ìmọ̀ lọ́sọ̀ wọ́n dà bẹ́ẹ̀. Ó yẹ yìí. Bí a bá wá nímọ̀, bí a bá nímọ̀, àbá àmúmi ni ọwọ́ ọkùnrin sẹ́yọ̀ kan tó fi kún òun ni àlẹ́ ádàbù èyí tá a wá mú lára lájà gbà nù. Bí mọ̀ bàbá ti wá pọ̀ òun ládàbí wọ́n pọ̀ ju mímọ̀ wọn lọ. Ọyọ́ yìí.
Ọjà máa tọ́ ọba ti wá ní méjèèjì, ọwá yasán nù. Ọ ní mà ọ ní ládàbí ọwá yasán.
ستكتسب البلاد بكم
Ìgbọ́ tó ké.
ستكتسب البلاد بكم.
Àbá irú yín ó ní tẹ́kìtẹ̀ sí bùlìbìládù.
ستكتسب البلاد بكم.
Ọjọ́ yìí. Tọ́mọ́ ní ìlú ga, ìlú kan ga tá ń gbọ́lá fúlù lọrin bìkún wùlú wà ẹ̀yin la ráyé ń rí má lọrin la náà fi lága.
إذا أتت منكم نصيحة.
Ẹ̀dá tọ́wọ́ kí n ké bá tíà. Bàbá ní ó kéka sí.
وإن دجت الخطوب بجانبها طلعت بدون بدور.
Ọ̀yẹ́ yìí. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ tẹ́wọ́ jẹ̀ mọ́. Ẹjọ́ wọn. Aya kan lọ́ba ń ké tí ọjọ́ mọ̀ pé kíyàn ní mímọ̀ Ọlọ́run ti ẹni tọ́lọ́run ti ròyìn ara rẹ̀ ló ti gbé sára yún bàbá. Èrò Ọlọ́run bàbá ń jọjọ́ wọn ní jọjọ́ jáde láyé. Alẹ́ agbárí nìkan náà ti bá Ọlọ́run kọ́ bá ń yọnu sí. Wọ́n ní yé ìtayé bùkátà lára mi ní fòlọ́ yìí. Kí ní ṣe ọ́ tó ń ro àìdá sáwọn ẹni Ọlọ́run? Ọlọ́run dákun, àní mo tó bí ọ́, mo bí ọ́, gbogbo tí yẹn máa fi bí ọ́, òun ló máa ń tó rí tó fi sẹ́yìn kù báyìí. Tí wọ́n máa kà á pé alákọ̀ọ́kọ́ ní lẹ́yìn rẹ̀. Gbogbo sẹ́ ládàtẹ̀ máa ṣe pátá. Gbogbo àwọn àyè tẹ́ ẹ̀ tí máa jíṣẹ́ Ọlọ́run pátá. Ká kọ́ máa ń kéwù ni. Ká sọ̀rọ̀ Ọlọ́run ni. Ká gun mímbàdí ṣe kútúbà ni. Okun ara, àláfíà ara, júta tẹ̀yìn wá lọ tẹ́fì máa rí iṣẹ́ Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín. Ẹlẹ́kẹ̀ẹ́ bá ń ṣe ámìnà kọjá lè dáadáa. Sàútù kọ́ máa kí àwọn yàtọ̀ fẹ́ máa kí wọ̀nyí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àfa wa ládájú ẹ̀kọ́.
بسم الله الرحمن الرحيم.
Àfa àti ọ̀sọ̀rọ̀ Ọlọ́run fún ọ tí ò ní wí ọ̀rọ̀ kọ́rọ̀ fún ọ tí ní rọ́sì máa dùn tọ́lọ́wọ́ dùn ní ṣe àfa wa náà jòkó yìí. Ké fátíà látòkè délẹ̀.
الحمد لله رب العالمين.
Wọ́n làwọn ẹni rẹ̀ tẹ́ máa lọ fátíà gbogbo jíjẹ̀ náà Ọlọ́run dájú ẹ̀kọ́ yìí.
الرحمن الرحيم.
Wọ́n lábẹ́ ti mọ iye ẹ̀tẹ́ máa fá.
مالك يوم الدين.
Wọ́n náà máa tẹ́wọ́ kọ́ máa ṣe àmì àdúrà tí ń ṣe yìí.
إياك نعبد وإياك نستعين.
Àlàáfíà tó péye Ọlọ́run wá jogún ẹ̀ fún yín.
اهدنا الصراط المستقيم.
Ìfọ̀kànbalẹ̀ tó péye Ọlọ́run bá ṣe fún yín.
صراط الذين أنعمت عليهم.
Ọlọ́run ní fi yín ráre.
غير المغضوب عليهم ولا الضالين.
Wọ́n máa yí tó kéwùn. Alif Lam Mim. Ẹ má bínú jẹ̀ mọ́ o.
لام ميم.
Ojú ọ̀gbọ́ bàbá ojú ọ̀gbọ́dọ̀ kan wa débi pé ká wá má sọ fọlọ́run pé kọ́ má gbà irọ́ jẹ́ kí àfa àwọ̀ pẹ́ fún wa sí.
ذلك الكتاب.
Wọ́n lá pé ànábì ló wí bẹ́ẹ̀ pé ẹ máa ké.
لا ريب فيه.
Ìwúdà ẹ ṣéun ẹ bá ké.
للمتقين.
Ọlọ́run à ń dájú ẹ̀kọ́ àfáwà.
الذين يؤمنون بالغيب.
Má fa kásá ara wọn so.
ويقيمون الصلاة.
Gbogbo bí jáde ń gbúrò nira lọ́wọ́ sọ níjà.
رزقناهم ينفقون.
Gbogbo dúkìá náà oníjọ́ pẹ́rún.
والذين يؤمنون بما أنزل إليك.
Gbogbo àwọn àkẹlẹ́wọ̀n yìí ó lálùbáríkà.
وما أنزل من قبلك.
Ayẹta wà yìí Ọlọ́wọ́ fún yín láti lórí ẹ̀.
وبالآخرة هم يوقنون.
Ọlọ́run ní gbòhùn ẹnu yín.
أولئك على هدى من ربهم.
Ọ̀tá ò ní jẹjà yín.
أولئك هم المفلحون.
Bàbá yìí lẹ́ jẹjà ọ̀tá o, Ayatul Kursi yìí bá ń fi lé bẹ́ẹ̀.
الله لا إله إلا هو الحي القيوم.
Wọ́n láyé ìgbà tẹ́ dídùn wọ́n nú ẹ̀ ní bàbá mi jẹ́lẹ̀ ilé.
لا تأخذه سنة ولا نوم.
Bàbá pè yín lóru ẹ forú gàjọ́ jáde.
له ما في السماوات وما في الأرض.
Bá pè yín lọ́sàn nínú ọ̀rùn ẹ jáde.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Àdánwò kò lè jáde mọ́, Ọlọ́run ní gbé báyìí o.
ما بين أيديهم وما خلفهم.
Mo bá gbára rẹ mo fi bí Ọlọ́run tó rí bẹ́ẹ̀.
ولا يحيطون بشيء
Bọ́bá bàbá wa bí ọ, Ọlọ́run dákun tó rí bẹ́ẹ̀ dákun.
إلا بما شاء.
Ẹ bá ń sáàmì àdúrà tí ń ṣe yìí dáadáa.
كرسيه السماوات والأرض.
Ẹ ní fọ́dún yìí sòpin.
ولا
Agbára Ọlọ́run. Ìgbòho wọn máa ẹ ṣeun ẹ ṣeun.
وهو العلي العظيم.
Bàbá wọn wá sí àgbáyé ọwọ́ kó olúgbòhun nínú Kùránì. Bàbá sọ bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run wọlá mẹ́rẹ̀ẹ̀rin yìí, Suratul Fatiha, Alif Lam Mim, Ayatul Kursi àti Amana. Àwọn bàbá wọn ibẹ̀ fún wa. Gbogbo ibi tí àwọn ẹ̀mí kẹ́mi burúkú bá ti ń dáná yàrá yìí, bẹ́ẹ̀ bá ké níbi Ọlọ́run ó lé wọn dànù.